Finally, Wunmi's auntie confirmed all that we have been talking about, all that we have been saying. May we not fall into such family, family that are so decayed, family that are cancerous, family like that of Wunmi. You'll be shocked. That is why I want you to pay attention to this video from the beginning of it till the end, as you are about to hear some strong, explosive, never heard before. You'll be hearing this on this channel. That is why I urge you to tap on the subscribe button and turn on the notification bell. And you can also go a step by tapping on the like and share button, and also tap on the thanks button to encourage this channel to do more. As I was saying, Wunmi's auntie confirmed what we have been saying. That family is really dark, really, really dark. They have no heart. They have no empathy. They have no pity for anybody. If you fall into their trap, they are ready to dissect you. They are ready to pieces you. This woman said some strong things, and it hit me really, really bad. I'm like, what? Like, seriously? Wow. This is serious. Well, good thing that Mohbad's father was able to express himself, and social media, somehow, social media has been able to realize that Mohbad's father was going through a lot, same as Mohbad was going through. They want to shut Mohbad's father's mouth down. They wanted to shut his voice down. And here we are today. Mohbad's father given the opportunity to express himself. People confirmed, corroborated his story. They wanted to demonize the man. They wanted to shame him. They said he's seeking after his son's property. Whereas this man has been up and doing from the beginning. Here we are today in a world where men are seen as nothing, particularly when sensitive things and emotion are attached. Look at what happened to Mohbad and look at what happened to his father. His mom was shown empathy. Wunmi was shown empathy, not until people started seeing the truth. And this channel did a lot to expose. Let us listen and we'll talk more.
Kì í ṣe gbogbo nǹkan ni sùúrù máa ń tún ṣe. Àwọn òṣì náà kò ṣe gbogbo nǹkan. Mo fi Ọlọ́run búra, mo fi Ọlọ́run ẹlẹ́dàá mi mo fi búra. Tó bá jẹ́ pé irú èmi ni Wùnmí, wọn bí mi sálọ́bàdà kan sọ̀rọ̀ ta, wọn bí wọn dá Ọlọ́run gbọ́. Mo fi Ọlọ́run ẹlẹ́dàá mo fi búra. Tó bá jẹ́ pé èmi ni Wùnmí, Ọlọ́run ò ní jẹ́ bọ́. Tó bá jẹ́ èmi ni, everybody náà ló máa kú náà bọ́. Tó bá jẹ́ èmi ni Wùnmí, wọn ò bí mi sálọ́bàdà kan sọ̀rọ̀ lórí social media. Tó bá jẹ́ èmi ni Wùnmí, wọn ò bí wọn re kán máa sọ pé àwọn ń plan burial láìsí. Wọn ò bí wọn dá. Ẹgbẹ́ kan náà yàn bí ọ̀dà. Ṣé mo pé kí wọn tó ṣe nǹkan yẹn tí máa ń sọ́dẹ̀ ẹni tó fẹ́ bá ṣe. Ó ti mọ̀ pé báyìí ni. Wọn ò bí wọn re. Wọn ò bí wọn dá. Gbogbo tó fi mọ mọ́ọ̀ṣì nípa ilé wọn yẹn, tó fi mọ gbogbo ilé wọn yẹn, wọn ò bí wọn re. Kọ́mọ etí wọ́n ti, it's too much. Wọ́n ti ní access sínú ilé yẹn jù, ó ti pọ̀ jù. Àwọn kan máa sọ pé ẹ ṣé bàbá ọkọ ẹ ó ní access, bàbá ọkọ yàn kí ní access sínú ilé yẹn. My home is my home. Sọ́dọ̀ àwọn èèyàn kan sí ọmọ máa sọ pé ẹ ìyá ọkọ yàn, bàbá ọkọ ẹ, o ò ní láti sọ fún ẹ pé ó ń bọ̀ nílé ẹ, ó gbọ́dọ̀ gbálẹ̀kùn kó wọlé. Níbo ló ti jẹlẹ̀? I have my own life, I have my privacy. Once I get married, I get married to your son. Tẹ́yọ̀ bá ti ń ṣe nǹkan tó bá ti ń ṣe jù, kì í ṣe gbogbo nǹkan ní sùúrù máa ń tún ṣe, kò dẹ̀ ń ṣe gbogbo nǹkan ní wàhálà ló máa ń bàjẹ́. There are some places or there are some things you have to fight, you have to fight for. Don't just sit down there. Look at the way this man, look at the way tí wọ́n ṣe ń sọ̀rọ̀. Did you hear what he said? I will promise I will never allow anybody. Listen, Mr. Man. Ẹ ti rí gẹ́ yẹn bẹ́ẹ̀. Ẹ ti rí bẹ́ẹ̀. Ó ṣe jókòó. Ó jókòó síbẹ̀, ó ṣe tẹ́tẹ́rẹ́, ó lóun mọ̀ látijọ́, ó jókòó. Wọ́n kú lè tún sin ọkọ ẹ lójú ẹ náà kó tún máa sọ̀rọ̀. Wọ́n síta àwọn tó ń advice ẹ kán sọ fún ẹ pé enough. Lọ sí court. Kó lọ court, kó lọ Kó lọ gba kí ló máa ń pè against them. You can't just sit down there. Ah, kéèyàn wà kẹ́ ti máa wò yàn báyìí, kẹ́ ti study ẹ̀. Whatever people want to do to you, they already know if you can take it or not. Àwọn nǹkan táwọn èèyàn bá fẹ́ ṣe fún ẹ, wọ́n ti study ẹ, wọ́n ti mọ̀ tó bá máa gbà, tó bá nígbà. Ẹ̀yin náà tẹ̀sí lọ́kọ ńlé tí bàbá ọkọ yín tí wọ́n tẹ́jẹ́ pé tẹ́ ẹ bá sùn, wọ́n á gbálẹ̀kùn, wọ́n wọlé. Go and stop, put a stop to it. Even mama tó bí ẹ lọ́mọ, let your mama know pé bí ọkọ ló wà. You need to put some only boundary ní láti wà. Nǹkan mi ó yàtọ̀ sí nǹkan nìkan, nǹkan mi ó yàtọ̀ sí nǹkan wa. We need to stop. Ẹ̀yin kan wà tẹ̀sí wà nílé ọkọ sì tẹ̀sí ṣe bí Wùnmí. Ẹ mami, daddy, you need to put boundary. You don't have to be rude to put boundary. Ẹ má jókòó, kẹ má jókòó tẹtẹrẹ. Good evening, ma Saruka Samuel. You need to put boundary. Ẹ má jókòó síbi kan kẹ má wò pé yes, ọkọ mi náà ni, òun ló bí ọkọ mi. Tó bá tí wọn bá ti bí èèyàn, wọn ti gbé. Tó bá ti bí èèyàn, tí èèyàn bá ti fà, èèyàn máa jókòó ẹlẹ́ni. Ẹ stop láti pa ma. Ẹ ní láti fi boundary sí gbogbo ẹ̀. Kẹsùn lóru, ìyá ọkọ ti pè, ó ti dọ́sán, kí lẹ ti ṣe, kí lẹ ń jẹ, kí ló kàn yín? Títí put boundary. Ẹ jẹ́ máa jókòó síbẹ̀ kẹ́kọ̀ọ́ máa sọ pé ẹ sometimes when you what you call respect, like okay, ẹ mo fẹ́ mo ń pọ́n ọkọ mi lé, mo ń pọ́n ìyá ọkọ mi lé yẹn, dídìrín ni, kò ń ṣe respect, because ìyá ọkọ pàápàá ó mọ̀ lọ́kàn rẹ̀ kórí ẹ̀ ò pé. Bàbá ọkọ yẹn gan mọ̀ kórí ẹ̀ ò pé as a wife tó ṣe nǹkan báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ, Shakir Dede, mo sọ bẹ́ẹ̀. I no dey play, I dey tell you the truth. Ah, kí ló dé? Ilé ọkọ làwa náà wà ní àníyàn, mo ní ìyá ọkọ náà bó lọ ti ń disturb wa. Bàbá tèmi gan tó bá ti pè mí lórí fáìlì ló bá dáàdì yín kọ́, wọn kì í ní mí lára, wọn ò lè ní ọkọ mi lára. Ìyá ọkọ mi náà wọn ò ní mí lára nà. Kí ni gbogbo lè kọ́ máa ń pè lóru, pè lọ́sàn-án, ẹ máa ṣe lára ẹlòmíì máa bá yọ ọkọ ẹ, ẹlòmíì báyìí ìyá ọkọ máa pe ọmọ ẹ, ọkọ ẹ báyìí, á máa sọ̀rọ̀ 3 hours, wọ́n máa rò, wọ́n máa sọ̀rọ̀ bí màá tí wọ́n bá boyfriend sọ̀rọ̀. Enough, enough. Ṣé ní listen, did you see it? Before they do anything tí wọ́n bá fẹ́ ṣe, wọ́n ti mọ̀ ẹ́, wọ́n ti mọ̀ ẹ́. Marriage ò ń ṣe no be. If you want to be married, married. If you don't want to be married, stay single. Ọkùnrin tó bá fẹ́ yàwó kó níyàwó. Àyè ìyá ọ̀tọ̀, àyè ọmọ ọ̀tọ̀, àyè ìyá ọ̀tọ̀, àyè ìyàwó ọ̀tọ̀. For God's sake, ẹ jókòó síbẹ̀. Ọkùnrin kan wá, bàbá kan wá, ọmọ mi, ọmọ mi. How dare you? Tó bá jẹ́ ru disrespectful, bó ṣe bí ẹ ṣe ń disrespect ìyàwó tó, báwo lèmi àtọkọ mi ṣe máa ra nǹkan nínú ilé wa tẹ́ máa pè mí lórí fò, tẹ́ máa pè ẹ document dà, ṣe ìṣì èrè ni? Kí ló fòṣì? Báwo lèmi àtọkọ mi ṣe máa sọ pé òkè o, a lọ ra lẹ o, a lọ kọ́lé o, tí ìyá ọkọ máa béèrè pé òwe dà, àbí tí mọ́mì tèmi á máa béèrè pé òwe lè dà? Báwo ló ṣe jọra? Báwo ló ṣe jọra tí ìyá ọkọ máa béèrè nǹkan tèmi àtọkọ mi ṣe lọ́wọ́ mi, tájọ sè, táfi sè tó jiná? Báwo ló ṣe jọra? For God's sake, that is the truth. How can you sit down there? This is not called respect. You don't respect people tó máa bá life ẹ jẹ́ náà. Even gbogbo nǹkan ṣé ní gbogbo nǹkan àwọn míì, I don't understand. Oh, you can't sit down like, okay, whatever they want. Even nǹkan tí bàbá Mohbad ṣe, ẹ̀gbọ́n ọkọ mi náà lè ṣe bẹ́ẹ̀ because you take it. Ẹ̀gbọ́n ọkọ mi ó lè ṣerú ẹ̀ because you allow it as a woman. If you tó bá jóbìnrin, tó bá fẹ́ ṣe nǹkan, dúró tán pé yes, mo ti fẹ́ fọ́kọ, no matter what age tó bá jẹ́, kò ní nǹkan kan ṣe. Stand up and stand up, stand tall. Ah, ó fẹ́ kọ daddy kìíní kan gbọ́dọ̀ wà ẹ ti ṣe yẹn kìíní kan kìíní kan, kí ló ṣe pẹ̀lú ọkọ mi, kí ló ṣe pẹ̀lú ọmọ mi? Ó sọ fún ọmọ gbogbo wọn, gbogbo àwọn nǹkan tí bàbá Mohbad sọ yẹn, ẹ rí i pé ó ti wà nínú life àwọn ọmọ yẹn jù. What are you doing in their life? Get out of their life and let them live. Definitely àwọn ọmọ yẹn ò lè breathe, ó fún wọn ní breathing space at all. Báwo lẹ ṣe débẹ̀? Despite the fact that, okay, you live in Lekki, bàbá yẹn live in Kòròdú, báwo ló ṣe wọlé yín tó yẹn? Báwo ló ṣe wọlé yín? Tó bá jẹ́ pé irú Wùnmí gan kò kápá Mohbad díẹ̀ rárá, kí ni bàbá yẹn ò bá máa ṣe? For the fact pé Wùnmí kápá Mohbad díẹ̀, kí ni bàbá yẹn ò bá máa ṣe? Tó bá jẹ́ pé ọkọ tó tẹnu ẹ̀ ò ká bọ̀bọ́ yẹn ti fẹ́ nà Wùnmí pa náà, because ìbàbá ọkọ tó ń instigate ìjà láàrin ọmọ ẹ̀ àti ìyàwó ọmọ ẹ̀.
No, no. Gbogbo wa tá a wà ń bì, most of us tá a wà ń bì, obìnrin pọ̀ nínú wa, ẹ yára yín break. Mo mọ̀ pé àwọn kan wà tó ṣe ń ṣe. Ṣé nílé ayé, you plan for nǹkan tí ò ti ṣẹlẹ̀. There are some things you have to plan for. Unforeseen circumstances ó wà. Plan for the future. Plan for what has happened. Plan for what has not happened. What is not happened yet. Plan for everything. You don't just sit down as a woman. Kò wá máa, if you have to be strong. Kò tó ń pè níyàwó nìyẹn, strong. Stop sitting down here like that. Ah, kò wà nílé ọkọ ẹ tó bá firm, tó bá firm as a woman, tí wọ́n gan tó jẹ́ pé o dúró tán, ìyá ọkọ ẹ gan máa mọ̀ pé obìnrin lélẹ̀, wọ́n lè ṣáàṣì ọkọ ẹ lọ́n. Tóbìnrin bá ti wà, tó bá ti quiet, ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà. Ẹ wo ìyá Mohbad, torí ẹ tutù, òun ní lóbìnrin kan ní ọkùnrin kan ṣe kó àwọn ọmọ lọ́wọ́ yín, tí wọ́n ń lù, tí wọ́n ń lu ọmọ yẹn, tí wọ́n ń lu ọmọ yẹn ṣojú bàbá wọn, tí bàbá wọn torí owó tí ò lè sọ̀rọ̀. Láti jọ́ sọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, ṣé ẹ rí bàbá Mohbad kan sọ Naira Marley torí pé ó ń fún yín lówó? Gbogbo bó ṣe ń nu ọmọ yẹn pa, gbogbo ẹ̀ lẹ́ ń wà bẹ́ẹ̀, gbogbo ẹ̀ lẹ́ ń rí, tẹ́ fojú yín rí. Ẹ̀ dẹ̀ lè sọ kókó báyìí, ẹ̀ lè dúró kẹ́ dúró tán àṣẹ máa torí èlò ló ń fún yín. Okay, at the end of the day, kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Ọmọ tí wọ́n pa yìí, ta ló pa fún? Ìyá Mohbad ló pa fún. Bàbá gbogbo ayé ni bàbá. Ẹ mọ iye ọmọ tí Mr. Alọ́ba bí ni. Bàbá gbogbo ayé, ìyàwó mẹ́rin ni Mr. Alọ́ba ti fẹ́. Mẹ́rin. Ìyàwó kẹrin ló wà nílé wọn. Mẹ́rin. Fẹ́yìn tẹ́ ẹ̀ mọ̀, ìyàwó mẹ́rin. Ta ni wọ́n pa ọmọ yẹn fún? Ìyá Mohbad. Torí pé kí ni? Ẹ dúró tán, ẹ ti tutù jù. Torí ẹ ti tutù jù. Tó bá jẹ́ pé ẹ tutù ni, kò sí bí èèyàn ṣe máa gbọmọ lọ́wọ́ yín. Wèrè náà fi wo wèrè. Àwọn kan wà, kò sí bó ṣe lè ya wèrè tó, wọ́n á wulẹ̀ kú síbẹ̀ ni. Kéèyàn máa gbọmọ lọ́wọ́ wọn, kò jọ wọn gbọmọ lọ́wọ́ wèrè náà. Ẹ wá jókòó, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Ọmọ yín, wọ́n pa fún yẹn, wo nǹkan tí wọ́n ṣe, wọn ò fíì fún torí pé ọkùnrin.
Welcome back. Welcome back. I'm sure your ears are full. Your ears are filled up. You heard what she said, that Wunmi is too slack. Wunmi is too soft. That Wunmi should have attacked Mohbad's father. Wunmi should have dealt with Mohbad's father. That if she was in the position that Wunmi is, that she would have done a lot of terrible things to Mohbad's father. That Mohbad's father is so close to Mohbad, and that is not acceptable. That Wunmi and Mohbad should manage their life how they want to manage it. And there is no one born of man or woman, in-law, in-laws, anybody, father and mother, that should penetrate that union. You all know that Wunmi and Mohbad are not married, but let us just give them this marriage of a thing. Let's just still accept the marriage of a thing, even though marriage never existed, according to Mohbad's father. Let us just allow the marriage thing. Now, Wunmi should deal with Mohbad's father. Wunmi should cut off Mohbad's father. She said she will not allow or permit any intrusion, advice, visitation. In fact, that in our own house, in-law, that's the parent of our husband, and even our own father must tell them, mean husband and wife, take permission from them before they visit. He said, gone are those days that a father, that there is a saying that that parents can come visit their child whenever they want. Now, I'm not saying that families should not have privacy. No, not at all. But the way this woman expressed her thoughts and what she expects from Wunmi, you will know the kind of person that she is. All that she has said makes no sense. And I'm kind of wondering, what's she capable of doing? Already, we've heard that Wunmi is in charge of Mohbad's life.
Either this is done using diabolic means or Mohbad just, I don't really know. Wunmi, from what we heard, is in charge of Mohbad's finance. I mean, they said Mohbad does not have bank account on his name and that Wunmi is the one that disburses money whenever it is needed. According to Mohbad's father, when Mohbad is asleep, particularly deep asleep as a result of the medication that Wunmi, sleeping tablets that Wunmi will put in Mohbad's food, she will quickly do transfer and delete the SMS alert so Mohbad will not know what has happened. Who is she transferring this money to? Probably her mother or someone. Now, Mohbad's father said, ever since my son started singing and did all he did, half a million naira, 500,000 naira has never crossed my account from him. The parent of Wunmi are the ones enjoying all the stress that I have gone through, all the sweat that I put into my child. Do you know that Mohbad learned how to sing from his father? A lot of people don't know that Mohbad's father is a singer, but a gospel singer in the White Garment Church. He's more of the moral singer. Well, after all the sweat that the man put into his child, the child is able to break forth, break through. And because he is now married or has a woman, automatically the father needs to be cut off. This is what this woman is saying. That Wunmi is so nice that all of this being too nice or nice to your in-law is counterproductive. That this is what brings about disrespect from them. This is what brings about them bullying you. That this that is happening to Wunmi right now is as a result of her being too soft. And I kind of look at it. What did Mohbad's father request for? DNA. Ordinary DNA to confirm, to ascertain that Liam is Mohbad's son is what brought all this talk from this woman. Like, I don't really get it. What has the man done? The man has not done anything. He simply requested for DNA. And because he did this, many women who have gone out to get babies from strange men brought it to their husband. They are now blabbing, talking from the sides of their mouth, saying words that does not make sense. Have not seen anything that the man, have not seen the pressure, stress that this man has given to Wunmi. So requesting for DNA is now a problem, because that's what I see in all of this. DNA, nothing more. The man didn't say nothing. The man didn't say, give me the little boy, I want to take care of him. The man didn't say nothing. Even till today, we have not heard that the man has access to Mohbad's music revenue. We've not heard it. So what is this all about? Like, seriously? Wow. This woman went on to say that how dare Mohbad's father request or try to know about the land that Mohbad bought. That how dare him request or want to know. And I'm kind of wondering, if the man has no right to know, how then does the mother of Wunmi have the right and effrontery to have document of Mohbad's land that he bought? And how dare these people put Liam's name on the land? That is the so-called Mohbad's son. And now they have refused DNA. So they were already working behind the scene, like, let's put it on this boy's name. Should there be any DNA, if it will ever come out, then we would have gotten something for ourselves. How diabolic can people be? How wicked, evil can people be? She said that Mohbad's mother is also too soft. Now, how did she open her eyes and they took her son? She's trying to tell us that Mohbad's father and the women that went through Mohbad's father's life are the ones responsible for this RIP. Like, seriously? How? What she's trying to do is to take away attention from Wunmi. Ever since she refused DNA, ever since Spending and Prime Boy came out to tell us what they know, we've seen characters like this one like this woman coming out to change the narrative, coming out to twist, coming out to manipulate. No, we are not fools. The man has not done anything than bury his son when he realized that the police could or did not give pass to him so as to take his son's corpse to the morgue. And we heard that Wunmi's mother, ex-police officer, made a call to stop the police station that Mohbad's father went to, from issuing that particular document to bury his son, to take his son to the morgue, sorry. So the man had no option than to bury his son, because I don't really understand. Are they going to eat the body? Where is he going to put the body? How is he going to preserve the body? These were the only things that people berated him for. Now, when people realized what happened, they kept quiet and they realized that this man is saying the truth. And this woman talked about Mohbad's father having endless women. No. When Mohbad's mom left, things turned bad for the man. Things turned bad for the man. Things didn't work out as he wanted. And this man sacrificed a lot for Mohbad. Particularly Mohbad. He sacrificed a lot for Mohbad. A woman had to live his life because of Mohbad. Because he wanted to preserve Mohbad. Because he wanted Mohbad to be educated. Just imagine. And they are saying the man has five women. Five women, and which five women? What nonsense is this one? Guys, I don't know what to think about this. Is this not heartbreaking? Coming from this woman's mouth. What kind of human beings are this one? Drop your comment. What do you think about this one? Drop your comment, like and share. See you in the next update.